Bí òyìnbó bá mọ ọ̀nà láti dé ọ̀run, ní tòótọ́ wọn à lè sọ fún wa. Ìdí nìyí tó fi yẹ kí á já ara wa. Ó yẹ ká jára wa kó má bàa ṣe jẹ́ pé nítorí pé nínú àkíyèsí gbogbo ohun tóyìnbó tí wọ́n sọ fún wa pé kò dára, tí wọ́n ní ká má ṣe, tí wọ́n ní ká kúrò ńbẹ̀, tí wọ́n ní kì í sọ̀nà. Gbogbo àwọn ìrìn àjò wọ̀nyí ni wọ́n tún wá ń fi owó ribiribi ni wọ́n tún wá fi ń kọ́ lọ́wọ́ wa. A ní láti jára wa nítorí pé bá a bá ń dáṣà pé béèyàn bá fọgbọ́n tí bàbá tiẹ̀ lẹ̀ pé kò lè rí ọgbọ́n ọlọ́gbọ́n, kò sí nǹkan kan tá a fi sílẹ̀ fún òyìnbó tí wọn náà wá torí pa fáwọn ní tí àwọn fẹ́ tí wọ́n fi tí wọ́n sílẹ̀ fún wa rí. Àfi ìgbà tí wọ́n bá gbà á, tí wọ́n bá gbé lọ, tí wọ́n bá mú lọ, tí wọ́n bá wá tún lọ rìpákèjì ẹ̀, wọ́n wá tún gbé wá fún wa ní ọ̀tún. Ṣé àṣà wa, ẹ̀sìn wa léyìí tí à ń dojú egbò yìí délẹ̀ yìí, ṣé nígbà tí wọ́n bá tún gbé wá fún wa nìwó tó tún gbà pé ìṣẹ̀ṣe lọ̀nà? A gbéra láti bí a lọ sí Jerusalem, a wà dé, a máa pera wa ní JP. Bá a bá pera wa ní JP, àwọn tí wọ́n bí síbẹ̀ ńkọ́, kí làwọn máa jẹ́? A gbéra wa, a lọ sílùú Mẹ́kà, àwọn èèyàn tí tó ń dé o. Àlẹ́ ajá titun, àlẹ́ ajá tuntun, ẹ kú oríire, ẹ kú àlọ́bọ̀, ọba olúwa mi kò ní bá jìn jẹ́. Àwọn tí wọ́n bí sílùú Mẹ́kà ńkọ́, kí làwọn máa jẹ́? Ẹ jẹ́ á jára wa, ẹ jẹ́ á jára wa, nítorí pé bí onígbá bá ṣe pé gbá láyé ó ṣe bá a pè é. Ọ̀rúnmìlà wí ó dìwà pẹ̀lẹ́, Ifámowó wí dìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́ ó díwá fún gbá. Wọ́n ní kí gbá ọmọ jẹ́ orúkọ míì mọ́, wọ́n ní gbá ni kọ́ máa jẹ́. Ìwà pẹ̀lẹ́ ó dífá fún àwo, wọ́n ní káwo náà má jẹ́ orúkọ míì mọ́, wọ́n ní gbá ni kọ́, wọ́n láwo ni kọ́ máa jẹ́. Àwa tá a jẹ́ abínibí ọmọ kóòtù òjìrì ara wa, nígbà wo la fẹ́ ṣe gbogbo èyí dà? Kárílégún tí ń ṣe gúngún, ká gbógun tì í, ká ní tí ń ṣe ọ̀dà. Ẹ̀yin náà tiẹ̀ wò bí ṣẹ̀ṣe bó ṣe wuyì tó. Ká wá sọ pé oníṣàngó kí wọ́n dúró, kí Ọlọ́bàtálá kó dúró, kó ní Yemọja kó dúró, kọ́lọ́sùn kó dúró, kí babaláwo kó dúró. Gbogbo àwọn tá a kà sílẹ̀ lẹ́ka lẹ́ka ní ìkọ̀ọ̀kan yìí, ká wá ṣe àtúnṣe rẹ̀ lọ́nà tìgbàlódé, ká gbógun sílẹ̀ ní ti ọ̀nà ìgbàlódé. Ṣé bí àwọn gbogbo àwọn nǹkan tá a ní yìí, bá a bá dé àwọn ilé ìtajà ńláńlá láwọn ìlú òkèrè, bẹ́ẹ̀ bá débẹ̀, owó ni wọ́n fi wọ́n pa o. Owó tó tówó níjọba ń rí látara wọn o. Ẹ má jẹ́ ká sọ ohun ìbí wa nù. Ọmọ tó bá sọ lẹ́nu yóò ló so àpò ìyàkọ́, ìyẹn ilé tó bá dára. Ṣùgbọ́n kí ni tí ò dára nínú ilé wa? Ẹ wọjọ́ àtọdún tá a ti ń sọ pé k'Olódùmarè kó paná Adẹ́bọrẹ́, kò kú, ní tó ń kẹ̀ ẹ́ sí ni. Olódùmarè tó ṣe wá lóníṣẹ̀ṣe, òun ló yé. Olódùmarè tó ṣe wá ní orírun ayé, òun ló yé. Wọ́n ti dojú ìtàn wa délẹ̀, wọ́n ti dàrú mọ́ta wa lọ́wọ́, ká mọ́ sọ pá wa. Ẹ jẹ́ ká kíyèsí ni mo ṣe mú ọ̀rọ̀ ìjáde láti inú ẹ̀mí pẹ̀lú bó ṣe wá pé bí òyìnbó tí wọ́n bá mọ̀nà láti dé ọ̀run, ọ̀nà ìgbàlà tí wọ́n bá mọ̀ láti dé òde ọ̀run, wọn à ní fi hàn wá. Ẹ wo mọ́tò Honda àti rí lórí ayélujára ní àkókò ìpè à mọ́tò Honda tí wọ́n ṣe ní Nàìjíríà o. Bá a bá ń ṣe, tá a bá ń dunnú pé a dúpẹ́, ṣé bí kó tó di pé mọ́tò Honda yìí á ṣe ti Nàìjíríà wa, èyí tí wọ́n ń ṣe tipẹ́tipẹ́, ọmọ Nàìjíríà náà làwọn tó láyé lò láti jẹ́ kó mọ̀ ọ́n ṣe. Nígbà táwọn òyìnbó dé tí wọ́n gbé lọ sí ọ̀dọ̀ wọn lọ́hùn, òun àtàwọn fámìlì rẹ̀ nìkan ni wọ́n kó lọ. Wọ́n ní wọ́n á máa dánmọ́ tọ̀hún, kí wọ́n sì wá máa ṣe, wọ́n sì ń tà á fún wa ní owó iyebíye. Ẹ jẹ́ ká kíyèsí, ẹ jẹ́ ká kíyèsí, nítorí pé bí a bá sọ pé ará ìjọ òun ọ̀gbọ́n, bí a bá ní bí wọ́n ti ń ṣe pé kò dáa, tá a bá ní ọgbọ́n ìta agbọ́n yìí ẹni pàtàkì, òun ló wuyì, òun ló dára. Ẹ̀yin kulẹ̀ àgọ̀, kọ́ mọ̀ jẹ́ pé bẹ́ẹ̀ là á sọ sí o. Á tù á bà fẹ́ni kọ̀ọ̀kan. Àwa tá a bá ti láǹfààní láti subscribe sí channel wa, ẹ gbìyànjú A kí wa pé ẹ kú iṣẹ́. Àwa tá a bá tí láǹfààní, ẹ jẹ́ ká subscribe sí channel náà kí ìrìn àjò náà kó lè bá a sì jẹ́ pé bàbá ti ń ṣe lọ́gán báyìí ló máa máa dé ọ̀dọ̀ yín. Àtúwàbà fẹ́ni kọ̀ọ̀kan wa ní agbára lọ́wọ́ Olódùmarè. Bí ẹ bá wá ní ìbéèrè tàbí ohun tó bá rú yín lójú, ẹ lè drop message yín sí comment section. Orúkọ mi tí ò yí padà, I Evangelist Adéifá Ìwàlẹ̀sìn, ọmọ oníkì tí ò ní kíkí kí wọ́n sọ fún ní kíkí pé kó máa mú kíkí wọn. Ire o.